Kì í ṣèròyìn mọ́ wípé lánàá òde yìí pé olóyè Ìgbòho wọ́n lọ sílùú wọn nílùú Ìgbòho, látàrí wípé wọ́n ní àwọn Fúlàní ajínigbé, àwọn Fúlàní ọ̀daràn, wípé wọ́n jí àwọn èèyàn kan gbé, kódà wọ́n ló lóyún ń bẹ láàrin wọn. Ṣùgbọ́n àrífọ́nrán yẹn tó jà káàkiri bólóyè ṣe lọ̀lú yẹn, bí wọ́n ṣe fohùn lẹ̀ fáwọn olórí àwọn Fúlàní nílùú Ìgbòho wípé wákàtí 2 làwọn fún yín o. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ even ní lọ́wọ́lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni ayọ̀ àti ìdùnnú gbòde kan lánàá nílùú Ìgbòho nígbà tí wọ́n ní wọ́n ti fi àwọn èèyàn tí wọ́n jí gbé lẹ̀ o. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ báyìí nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fọ̀rọ̀ ta. Ó ga o. Kí lọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá, kí ni wọ́n fi ta àtẹni tó jẹ́ chairman oore ló pé ìyẹn lágbègbè ibi tí Ìgbòho fọ̀ sí nípínlẹ̀ Ọ̀yọ́? Wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan o lórí àwọn èèyàn tí wọ́n jí gbé àtolóyè Ìgbòho. Kí ni wọ́n sọ? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí kí n sáré yànnà náà. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé ṣé ẹ lè gbàgbọ́ wípé community àwọn Fúlàní wọ́n ti jáde o. Wọ́n ní kíjọba àpapọ̀ àtàwọn lọ́balọ́ba kí wọ́n kìlọ̀ fọlọ́yè Ìgbòho. Nǹkan dé, àlejò ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa ṣe gàràgàrà sónílé. Kí ni wọ́n sọ? Kí ni wọ́n ló ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé pé mo ṣètò kan níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn níbi tí mo ti ń sọ wípé ètò ààbò ilẹ̀ Yorùbá, àwọn èèyàn tí wọ́n jí kó ní oríire, pé a gbọ́dọ̀ fi sọ̀rọ̀ òṣèlú? Àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ń jáde báyìí tó jẹ́ pé àti ìkófà ńlẹ̀ ìfà ti ń ṣe náà. Kí làwọn ọ̀rọ̀ míì tó tún jáde? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká sáré yànnà náà láàrin bí ìṣẹ́jú mélòó kan. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Lágbára Ọlọ́run, ẹ ní lùgbàdì o, ẹ sì ní sàgbákò Nàìjíríà láṣẹ Èdùmàrè. Ẹ gbogbo ẹ̀yin ojú tuntun náà tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ agboolé Àràbà, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Now, láì fàkókò ṣòfò, láì dé ìnà pẹ́nu, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, kì í ṣèròyìn mọ́. Àná òde ìlara àwọn fọ́nrán kan tí ń jà káàkiri ìgboro níbi tí olóyè Ìgbòho pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ru ẹkùn tí wọ́n ti gbàlú Ìgbòho lọ, látàrí wípé wọ́n ní wọ́n ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó gbòde kan nílùú Ìgbòho. Eléyìí gangan ló mú olóyè Sunday Ìgbòho lọ síbẹ̀ pé ah, ìlú bàbá mi ní irú nǹkan báyìí ó ti máa ṣẹlẹ̀, àìgbọ́dọ̀. Olóyè sì lọ lú Ìgbòho, inú àwọn èèyàn dùn. Wọ́n pe àwọn olórí àwọn Fúlàní sáàfin ọba pé kíákíá, gbogbo àwọn èèyàn tí wọ́n jí gbé, kí wọ́n tètè lọ fi wọ́n lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, gbàdógbàdó ó gbowó àgbàdo lọ́wọ́ wọn. Kò sì pẹ́ kò jìnnà nìròyìn míì tún jáde wípé ah, wọ́n ti fi wọ́n lẹ̀ o. Ní gbogbo àwọn aráàlú ń jó ni wọ́n ń yọ̀ wípé ọ̀rọ̀ tí olóyè Ìgbòho mọ̀ sọ, ó mọ̀ ti sèso rè pé àwọn tí wọ́n jí gbé, wọ́n ti fi wọ́n lẹ̀. Now, ó níbi tí mò ń lọ, òun rèé o. Ṣẹ́rí, tá a bá ń sọ̀rọ̀ wípé ètò ààbò, pé a fẹ́ lé àwọn bandits, àwọn Fúlàní dáràndáràn, bẹ́ẹ̀ ni àwọn kan ń bẹ́nu wọn, dáràndáràn ni wọ́n, bá a ṣe lé wọn kú nù gbó wa. Ẹ rí i pé olóyè Ìgbòho lọ sáwọn reserve kan tí wọ́n fi hàn wá wípé ẹ̀yẹ gbogbo bíi láyé ìgbà kan àwọn bàbá àwọn ní ń dáko bẹ̀, ṣùgbọ́n sìn wọ́n ti sọ́dọ̀kọ mọ̀lú. Now, ibi tí mò ń lọ rèé o. Ṣe rí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, ẹja mọ́sẹ̀lú kù ń bẹ̀. Ṣe rí ibi tá a dé yìí, we have to come together. Kí ni mo sọ? We have to come together. If not so, Ọlọ́run gbọ́, àwọn people yìí wọ́n mọ̀ ṣe bí ọlọ́ba nílẹ̀ wa ni o. Ewu dẹ̀ ń bẹ lóko alóńgẹ́. Now, tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀, tí Ìgbòho dúó, táwọn Àgbẹ̀kọ̀yà dúó, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wa, àwọn bàbá yẹn, tí gbogbo wọn dúó, tí gbogbo wọn ready láti wọgbó lọ, tí wọ́n sì ní backing níjọba, gbogbo àwọn lọ́balọ́ba táwọn náà dìde, ẹ rí pààrọ̀gùn yìí sẹ́. Now, bẹ́ẹ̀ bá gbàgbé, mo ṣe report tí iléeṣẹ́ ìwé ìròyìn Punch tí wọ́n gbé jáde lórí operation wípé bí wọ́n ṣe fẹ́ gba àwọn èèyàn tí wọ́n jí kó, àwọn ọmọléèwé pínísínpínísín àtàwọn olùkọ́ wọn. Wọ́n wá ń pa àwọn èdè kan bí wàhálà fàákájà bí ṣe ń ṣẹlẹ̀ nínú igbó national park níbi tí wọ́n kó àwọn èèyàn yẹn sí.
Ó dẹ̀ pèdè kan fún wa ńgbà tí mo ṣètò yẹn wípé àwọn tá a nílò tí wọ́n lè ríṣẹ́ yìí ṣe, àwọn làwọn ọlọ́dẹ ìbílẹ̀ wa, àwọn èèyàn wa tán mọ́wọ́ gbogbo inú igbó tá à ń sọ yìí. If not so, wàhálà ń bẹ. Now, lẹ́yìn ìgbà tí gbogbo ohun tó lóye Ìgbòho ṣe yìí tán tó ṣẹlẹ̀, can you believe náà wípé àwọn Fúlàní, àwọn náà tún ti bá ìwé ìròyìn sọ̀rọ̀ o? Kódà gbogbo ìwé ìròyìn ló ti gbé níbi tí wọ́n ti ń sọ fún ìjọba àpapọ̀ wípé kí wọ́n kìlọ̀ fólóyè Ìgbòho pé olóyè Ìgbòho fẹ́ dá wàhálà lẹ̀ o, pé wàhálà tó lóyè Ìgbòho sì dálẹ̀. Ṣẹ́yìn náà ti rí pé nǹkan ti dé? Ṣe rí wọ́n ní díẹ̀díẹ̀ ní mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Imú ẹlẹ́dẹ̀ àwọn ará bíi ti ṣe kíni, ó ti wọgbà mọ́ wa lọ́wọ́ látàrí wípé àwọn bàbá kan wọ́n gbàgbé ní tí ń jẹ́ràn wa. Kí ni mo pè é? Wọ́n gbàgbé ní tí ń jẹ́ràn wa, wọ́n múlẹ̀ wa, wọ́n ṣe báṣubàṣu bó ṣe wù wọ́n fáwọn àjòjì, àwọn àjòjì.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Yẹn ti wá di wàhálà sí wa lọ́rùn báyìí. Now, ẹ wá gbọ́ o, wọ́n ké sí ìjọba àpapọ̀ ni o, pé kí ìjọba àpapọ̀ kí wọ́n kìlọ̀ fọlọ́yè Ìgbòho pé látàrí nǹkan tó lóye Ìgbòho ṣe lánàá, pé Ìgbòho fẹ́ dá wàhálà lẹ́ni o, pé àwọn ò sì ní í gbà. Ẹ máa gbọ́ o, Fulani groups urge Tinubu, Makinde to call Ìgbòho to order. Ẹ̀yin náà gbọ́ ní tí wọ́n fi ṣe táìtù ọ̀rọ̀ yẹn nìyẹn o, wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ààrẹ Tinubu kí wọ́n tètè pe Ìgbòho, kí wọ́n bá a sọ̀rọ̀ níbi títí ń gbọ́. Bí wọ́n ṣe ń sọ nìyẹn o. Ṣẹ́rí pa àti kẹran mérò. Now, àwọn lè jáde ń sìn wípé Ìgbòho ń kó gbogbo àwọn Fúlàní papọ̀. Ibo ni wọ́n wà tí àwọn èèyàn wọn ń jí àwọn èèyàn wa gbé nílẹ̀ Yorùbá? Ṣẹ́rí tán bá ṣe findings ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, mo lè sọ fún yín pé 80% ẹ̀ àwọn ará bíi ló fẹ́ wá ń di ẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn níjọ́sí, ní nǹkan tí mo sì ń sọ tí bóyá tó bá ti tó sùn kan bóyá ni, níbi tí sẹ́ríkì ń Fúlàní nípínlẹ̀ Ògùn níjẹ̀bú Òde precise, táwọn ọmọ ẹ̀ tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, ọmọ ẹ̀ tó jí èèyàn gbé, wọ́n sọ sẹ́wọ̀n ọdún 5 péré, ó tún dé, ó tẹ̀síwájú, ó tún mú àbúrò ẹ̀ wọnú ẹ̀. Wọ́n wá mú báàgì tí wọ́n ti fi gbé owó lọ fún wọn, wọ́n bá ń lé olórí sẹ́ríkì Fúlàní. Bàbá sì ń dìnnà ìpò òun ò mọ̀ pé ọmọ ń ṣe kíni, ọmọ ń ṣiṣẹ́ ajínigbé. Bó ṣe wà káàkiri nìyẹn. Ẹ rí i pé mi ń pèdè kan lẹ́nu ọjọ́ mẹ́ta wípé gbogbo àwọn settlement burúkú tí wọ́n ní káàkiri nípínlẹ̀ Ondo ní Ọ̀ṣun ni wọ́n gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sí i, torí gbogbo àwọn people yìí, wọ́n kàn ń fẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ràn ẹran dídà bójú ni o. Àwọn gangan ni wọ́n ń jí àwọn èèyàn gbé, gba ransom lọ́wọ́ wọn. Now, ẹ wá wà wọ́n yẹn wa tó ti wá wà ní national park tí wọ́n jí kó lóríire, tí àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú ìwé ìròyìn Punch tí wọ́n ṣe ìwádìí lánàá, tí wọ́n gbé report wọn jáde wípé wọ́n sì wà nínú national park. Èní ló pé 37 days táwọn ọmọ ọdún 2, 3, 4, táwọn ọ̀dájú àwọn ẹni bí èèyàn yìí tí wọ́n ti kó wọn sínú igbó. Irú ipò wo la rò pé àwọn ọmọ yẹn wà? Now, àwọn people yìí sì lè jáde síta kí wọ́n máa sọ wípé káwa máa wòran, káwọn àtọ̀húnrìn wá, kí wọ́n máa tẹ̀ wá, kí wọ́n máa ṣe wá bó ṣe wù wá ń lu wa, káwa sì mọ́ sọ̀rọ̀. Now, wọ́n wá ń pè ìjọba ń sìn, wọ́n ń pààrẹ Tinubu, wọ́n ń pe gómìnà wípé kí wọ́n kìlọ̀ fún Ìgbòho. Ṣé Ìgbòho mọ wòlú wọn, kẹ́ ẹ sọ̀lú wọn dahoro, kẹ́ ẹ mọ pa àwọn èèyàn wọn, kẹ́ ẹ mọ jí àwọn èèyàn wọn gbé, kẹ́ ẹ mọ gbowó ti pa lọ́wọ́ wọn? Ìgbòho mọ wòran. Ṣé rí ibi tọ́rọ̀ wá dé yìí?
Ṣẹ́rí, ẹ jẹ́ á fòṣèlú lẹ̀, ẹ jẹ́ á fi ọ̀tẹ̀ lẹ̀, ẹ jẹ́ á fẹlẹ́yàmẹ̀yà lẹ̀, ẹ jẹ́ á fi èmi òjò ọ́, ìwọ òjò ọ́, ẹ jẹ́ á fi lẹ̀, ẹ jẹ́ á fi ìṣọ̀kan dojú ìjà kọ àwọn ẹni bí tí wọ́n fẹ́ sọlẹ̀ wá dáwóró yìí. Gbogbo ọmọ Yorùbá, ká ṣe kíni? Ká fi ìṣọ̀kan, ká fi dojú ìjà kọ wọ́n, or else n tó máa ṣẹlẹ̀, hey, n tó máa ṣẹlẹ̀, orí wa ò ní gbà tó bá yá tá a bá tètè dìde báyìí. Bí wọ́n ṣe ń jíyàn pé lóńdó ni wọ́n ń jíyàn pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tọ̀yọ́ yẹn kàn tiẹ̀ ó pa pambarì, ìpínlẹ̀ Ògùn náà ń lọ káàkiri bẹ́ẹ̀ yẹn, tó fi di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kẹ́mìí sókè. Now, ẹ wàá mọ̀ gbọ́ àwọn nǹkan tí wọ́n ń sọ o, ẹ mọ̀ gbọ́ àwọn nǹkan tí wọ́n ń sọ o. Ká wá nírú Ìgbòho, ká ní wọn kí wọ́n tó bíi márùn-ún àbí bíi 10 ńlẹ̀ Yorùbá, ṣẹlẹ̀ Yorùbá ò ní free fún àwọn ẹranko agbésùmọ̀mí yìí? Now, ẹ wá máa gbọ́ o. A Fulani socio-cultural organization, Concerned Fulani People of Nigeria, has called on President Bola Tinubu, Oyo State Governor Seyi Makinde and other Southwest governors to caution Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, over what it described as inflammatory remarks against Fulani community in Oyo State. Now, àwọn lè jáde ń sìn kán mọ́ sọ wípé èdè tó lóye Ìgbòho pé ò dáa. Níbo ni àwọn ẹgbẹ́ yìí wà látijọ́ yìí tí wọ́n ti ń kó àwọn èèyàn wa, tí wọ́n ti ń pa àwọn èèyàn wa, tí wọ́n ti ń jí àwọn èèyàn wa gbé gba ransom? Ibo làwọn wà látijọ́ yìí tí wọn ò dìde káwọn gan ṣe lòdì wípé àwọn tí ń jí àwọn èèyàn gbé lára àwọn lélẹ́yìí, kán fà wọ́n síta? Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wá dìde, wọ́n kọjú ìjà sáwọn ẹni bí tí ń bẹ láàrin wọn. Inú wa ń bí wọn. Now, ṣé Yorùbá ni wọ́n? Ṣé wọ́n yìí ṣe Fúlàní ni? Fúlàní làwọn tó ṣiṣẹ́ yìí náà. Wọ́n ní ọmọ ọ̀sán ní kó pọ́npọ́n bá yẹ ẹ́. Ẹ̀yin lẹ́ ń bá àwọn èèyàn yín, lẹ́ máa bá wọn sọ̀rọ̀, kì í ṣe pé mọ halẹ̀ mọ́ Gbòho. Ẹ̀yin ni kẹ́ ẹ ti àwọn ẹni bí, àwọn àṣetánì ẹ̀dá tí ń bẹ láàrin yín, ẹ̀yin ni kẹ́ ẹ tì wọ́n síta. Tẹ́ ẹ bá ti tì wọ́n síta, wọ́n mọ kó ẹrẹ̀ bá yín, kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe sí i. Olójú òsì ní lajúlẹ̀ kí tàlùbọ̀ ó kó wọ̀. Àwọn ò ní lajúlẹ̀ ńlẹ̀ tiwa, kẹ́ ẹ wá láti ibi tẹ́ ẹ ti wá, kẹ́ ẹ wá máa dà wá láàmú ń bì, kẹ́ ẹ máa pa àwọn èèyàn wa, kẹ́ ẹ máa gbowó ransom, kẹ́ ẹ máa ṣoríṣiríṣi ìwà bàjẹ́, ká wá dákẹ́, ká wá nítorí pé Nàìjíríà, ẹ lè gbébi tó wù yín Nàìjíríà, ẹ lè hùwà bàjẹ́ náà níbi tó wù yín. Kò possible. Ìdí nìyẹn tán bàbá wa fi pa lówe pé olójú ò ní lajú ẹ lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ fa àwọn ẹni ibi tí ń bẹ láàrin yín síta. Ẹ jẹ́ á mọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́yàn gidi láàrin wọn, ẹ jẹ́ ká mọ̀ yín náà pé gidi lẹ́yìn o. Àwọn ẹni ibi tí ń bẹ láàrin, kẹ́ kó wọn síta pé àwọn ẹni ibi tí ń bẹ láàrin wa lélẹ́yìí. Torí ẹ̀ ló mo fi pèdè kan pé láti bẹ̀rẹ̀ pé ẹ má jẹ́ á sọ kínní ìdòṣèlú. Tá a bá sọ dòṣèlú, à níbí lọ bí ìgbà tá a kàn ń sún ọjọ́ ìyá wa tá à ń sún síwájú ni. Now, wọ́n jí àwọn èèyàn kó ń sìn. Ẹ wo àwọn ẹranko, ẹ wo àwọn ẹranko, ẹ wo àwọn ọ̀gá wọn tí wọ́n ní kí wọ́n filẹ̀, àwọn ọ̀daràn ńláńlá méjì táwọn tó lọ jí àwọn ọmọléèwé wa, àwọn tíṣà wa kó lóríire tí wọ́n ní kán filẹ̀. Ojú wọn lẹ̀ ń wòran gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ yìí. Àwọn rèé o, àwọn rèé o, àwọn ògbólógbòó ọ̀daràn tẹ́jẹ̀ ń sàn lọ́wọ́ wọn, bàrà bàlà lẹ̀jẹ̀ ń sàn lọ́wọ́ wọn. Iye àwọn ẹ̀mí táwọn eléyìí ti rán lọ sọ́run kò níye. Wọ́n wá ní kán fà àwọn eléyìí lẹ̀. Torí ẹ̀ ni wọ́n fi kó àwọn ọmọ ọlọ́mọ wọnú igbó látijọ́ yìí. Gómìnà Mákindé, a sì ń pariwo, 37 days ló pé lónìí. Ààrẹ Tinubu, 37 days ló pé lónìí. Àmọ́ wẹ́fì ẹ̀, àmọ́ àláfíà, àmọ́ bí ipò táwọn ọmọ yìí kàn tiẹ̀ wà nù gbó, àmọ́ a sì ní ẹgbẹ́ gbèsè míì. Òótọ́ làwọn ọmọ ológun ń gbìyànjú, òótọ́ níjọba ń gbìyànjú, ṣùgbọ́n kínní yìí ti ń pẹ́ jù. Sódìgbà tó bá bọ́ sórí tán ká tó mọ ní tá a fẹ́ ṣe ni. Àwọn kínní ò gbọ́dọ̀ gbọ́n jù wá lọ. Wọ́n gbọ́dọ̀ ṣe kínní, wọ́n gbọ́dọ̀ gbọ́n jù wá lọ. Torí ẹ̀, olóyè Ìgbòho, ẹ jẹ́ kí kínní yìí kó tẹ̀síwájú o. Gómìnà ìpínlẹ̀, gbogbo ẹ̀yin gómìnà tí ń bẹ ńlẹ̀ Yorùbá náà, ẹ̀yin ẹ wo tẹ̀dá oníyọ̀ látijọ́ yìí. Àwọn èèyàn ń bẹ nù gbó more than 2 months táwọn Fúlàní ẹ̀yọ́ ọ̀daràn tí wọ́n ti lọ jí àwọn èèyàn kó lẹ́dà oníyọ̀ nílẹ̀ méje nípínlẹ̀ Èkìtì. Àwọn tí wọ́n jí kó, ṣé bí ròyìn gbé àwọn èèyàn rèé tẹ́ rí wọn tí wọ́n ń protest yìí pé kíjọba wá solution sọ̀rọ̀ yìí. Now, ẹ wá jáwọ́ nǹkan kan náà. According to ìròyìn tán fi ta tẹ́lẹ̀, wọ́n ní àwọn èèyàn yìí wọ́n ti béèrè owó, wọ́n yìí ti kó 10 million jọ, wọ́n ti ra ọ̀kadà, Wọ́n ti ra oríṣiríṣi nǹkan tán láwọn fẹ́, wọ́n kó lọ fún wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n gba gbogbo kinní yẹn tán ni wọ́n tó sọ pé no, kò jọ, 50 million làwọn fẹ́ gbà. Àwọn èèyàn tí wọ́n sì kó lọ lẹ́dàá oníyọ̀, àwọn arúgbó jọ̀kújọ̀kú ń bẹ nù wọn, àwọn ọmọ kéékèèké wọ́n ń bẹ nù wọn. Ṣùgbọ́n election ní gómìnà ìpínlẹ̀ Èkìtì làwọn ṣe bẹ́ẹ̀ rí, wọ́n tún ti wọlé padà. Good. Ṣùgbọ́n ẹ ṣáà bá wa gba àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ yẹn jáde. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, ẹ torí Ọlọ́run, ẹ bá wa gba àwọn èèyàn tí wọ́n ń bẹ ń bi tí wọ́n ti ń fìyà jẹ wọ́n yìí jáde. Àwọn arúgbó, àwọn arúgbó, àwọn ọmọ kéékèèké tí wọ́n dá kan wọ̀n, ṣé wọ́n wá ṣe ayé wa ni pé wọ́n jọmọ ìpínlẹ̀ Èkìtì? Ẹ bá wa gbà wọ́n. Àwọn tí wọ́n ní wọ́n wà nù national park, gẹ́gẹ́ bí report tó jáde pé àwọn àmì ti di gbogbo ibi tí wọ́n lè gbà jáde, pé national park náà ni wọ́n wà, àwọn náà wà ńbẹ̀. Ṣé wọ́n ṣe ayé wa ni? Àwa wí tẹ́tà ìwí tán sìn, wọ́n rẹ́ni tó lè gbiná wojú àwọn Fúlàní ọ̀daràn. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n á jáde, wọ́n ní ó kó gbogbo àwọn pọ̀, ẹ ó ṣe kinní kan sọ̀rọ̀ nìyẹn. Ibo làwọn ẹgbẹ́ yẹn wà látijọ́ yìí táwọn èèyàn wọn ń ṣe àwọn èèyàn wa ní sùtá? Ibo làwọn wà tí wọn ò jáde, tí wọn ò sọ̀rọ̀? Ìsìn náà ẹ̀ṣẹ̀ mọ̀ páwọn ní Concern Fulani Organization. Ẹ̀yin èèyàn, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí pé ẹ rí gbèsè tí gbé olóyè Ìgbòho gbé. Now, iléeṣẹ́ ọlọ́pàá náà wá tún sọ. Wọ́n ní wọn àti ìfi wọ́n lẹ̀ pé wọ́n pé ìròyìn ẹlẹ́jẹ̀ ló ń lọ lórí social media. Nǹkan mọ̀ dé. Ẹ̀yin èèyàn, ẹ rí pé mò ń rẹ́rìn. Nǹkan dé. Wọ́n ní wọn àti ìgbà wọ́n. Ẹ̀yin ará Ìgbòho tẹ̀ ń rí wa wò ó yà, ṣé tòótọ́ ni wọ́n ti rí wọn gbà bí wọ́n rí wọn gbà? Ẹ jẹ́ á mọ̀ o ní abala àríwísí wa o. Ẹ mọ̀ bá wa fi sí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ bá wa fi sí. Kódà ẹni tó jẹ́ chairman local government tó ń ṣe àkóso agbègbè yẹn, òun náà deny wípé kò sí nǹkan tí ó jọmọ́ bẹ́ẹ̀ o. Èwo wà ní ká gbàgbọ́? Ṣùgbọ́n gbogbo àná la rí fọ́nrán yẹn tíbi tí àwọn aráàlú ti ń jó, tí wọ́n ti ń yọ̀ wípé lẹ́yìn wákàtí 2 tí Ìgbòho sọ̀rọ̀, wọ́n sì ti fi àwọn èèyàn yẹn lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ẹ mọ̀ bá a fi òótọ́ ọ̀rọ̀ sábàlá àbáríwísí wa. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní kí n rọra mú wá lóní bẹ́lẹ̀ ń jáfẹ́ yẹn wa. Ṣùgbọ́n tọ́lọ́run bá tún fún wa lórí ọ̀fẹ́, á tún pàdé láìpẹ́. Ntẹ́yìn náà bá rò sáwọn ọ̀rọ̀ yìí, ntẹ́ rò pé ó lè jọ́nà àbáyọ, àwọn èèyàn ń gbọ́ wa o. Kódà àwọn tẹ́ ẹ rò pé wọn ò gbọ́ wa, wọ́n ń gbọ́ wa o. Ẹ máa fi sí abala àríwísí wa, kájọ rubs mind together lórí ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé mo pèdè kan, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kan, ọ̀rọ̀ pé èèyàn kan ló da kọ́, ṣùgbọ́n ẹni tó bá lè ṣe é, ẹ já support irú ẹni yẹn ká lè gbára wa kúrò lọ́wọ́ àwọn ẹni bí. Ntẹ́mi rí sọ nìyẹn. Láìpẹ́ láì jìnnà, àtọmọ tuntun wá fẹ́ yìnyẹn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.